Breaking news o, ẹ tún wá gbọ́. Ẹ wò ó, gbajúgbajà òǹkọrin fújì tí gbogbo wa mọ̀ sí Wàsíù Àyìndé, èyí ń Kwam One, òun ni ìròyìn ti gbé jáde wípé wọ́n ti blacklist bàbá o by the NCCA fún oṣù 6 gbáko náà ni Wàsíù Àyìndé ní òfin nílé travel by aeroplane, pé ó tiẹ̀ fẹ́ fò rárá rárá. Wọ́n ní wọ́n ti fòfin de bàbá, wọ́n ti fi igi, wọ́n ti fi dí bàbá lọ́nà wípé kò ní lè fò lọ sí ìlú kankan, bóyá yálà nílẹ̀ Nàìjíríà ni àbí kó fò lọ sílẹ̀ òkèèrè. Wọ́n ní bàbá ò ní lè wọ ọkọ̀ bàálù rárá àti rárá bó tilẹ̀ wọ́n ó mọ́ o. Kí ló dé tí wọ́n fi fòǹtẹ̀, tí wọ́n fi òfin gbága, tí wọ́n fi dí bàbá lọ́nà wípé kò ní lè wọkọ̀ bàálù? Òun náà ni ìròyìn tó jẹ́ pé kì í ṣe ìròyìn mọ́ tí n tó ṣẹlẹ̀ nílùú Àbújá láàrin Wàsíù Àyìndé àti ValueJet, tí níbi tá a ti rí Wàsíù Àyìndé tó ti ń lọ dúró síwájú ọkọ̀ bàálù wípé bàálù náà kò ní fò. Èmi gan ò rírú ẹ̀ rí láì ṣọ̀kadà, kéèyàn ó sì máa dúró síwájú ọkọ̀ bàálù wípé kò ní fò, látàrí bí wọ́n ti sọ pé wọ́n ń check gbogbo àwọn tí wọ́n ń wọkọ̀ bàálù. Wọ́n wá rí wípé Wàsíù Àyìndé ó gbé flask gold kan dání, eléyìí tí àwọn kan sọ pé omi ló wà ńbẹ̀, àwọn kan ní ọtí ló wà ńbẹ̀. Ìyẹn làwọn òṣìṣẹ́ ValueJet wọ́n ní Wàsíù Àyìndé ẹ̀ nílè gbé kinní ọwọ́ yín yìí wọlé nítorí pé ó kò bá òfin àwọn mu, kò sì bá òfin ìrìnnà mu. Èyí ló fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin àwọn òṣìṣẹ́ ValueJet àti Wàsíù Àyìndé, tí kinní ọ̀hún tó fi wá di lọ́gbọ́lọ́gbọ́, tó sì di kùnsínú, tó tún wá di fàákàjà láàrin wọn, tó wá fi di wípé Wàsíù Àyìndé ó ń lọ dúró síwájú ọkọ̀ bàálù òfurufú wípé àníṣe bàálù yìí kò ní fò. Ṣé ẹ mọ̀ bí mo ti jẹ́ nílùú Nàìjíríà yìí ni? Ṣé ẹ rí bàálù yìí kò ní fò ni Wàsíù Àyìndé ló ń lọ fi dúró síwájú bàálù. Ó lágbára púpọ̀ o, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, níbi tí awakọ̀ bàálù ọ̀hún tó ti dọ́gbọ́n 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 tó sì fi fò, ṣùgbọ́n kó tó fò, Ọlọ́run ló máa yọ orí Wàsíù Àyìndé, orí Kwam One. A Ọlọ́run ló máa yọ orí bàbá, bí bẹ́ẹ̀ kọ́ apá bàálù ọ̀hún ni kò bá gé orí Kwam One dànù. Ṣùgbọ́n Ọlọ́run ṣeun, bí ọkọ̀ bàálù náà ti fẹ́ fò tí apá rẹ̀ sì ń ṣe bàgẹ̀bàgẹ̀ láti gbá orí Wàsíù Àyìndé ni bàbá náà bá dọ̀jẹ̀ ẹ̀ ló bá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn NCCA, ìyẹn Nigerian Civil Aviation Authority, ni wọ́n ti sọ wípé àwọn ti fi òfin, àwọn ti fi de Wàsíù Àyìndé o, pé Wàsíù Àyìndé kò ní lè fò fún odindi oṣù 6 gbáko, yálà ó fẹ́ fò láàrin Nàìjíríà àbí pé kó fò lọ sí ìlú míì. Wọ́n ní Wàsíù Àyìndé ńkọ́, kò ní lè fò. Òfin gbága igi gbágán ni wọ́n ti gbé lé bí Wàsíù Àyìndé bó ṣe lè travel lọ sílẹ̀ òkèèrè àbí nílùú Nàìjíríà. Ah, ó lágbára púpọ̀. Ṣùgbọ́n ẹ wá rí pilot ń tiẹ̀, eyín awakọ̀ bàálù ọ̀hún, ẹ̀yìn awakọ̀ bàálù Olúrántí Ògòyè àti Ivan Alọ́ba tó jẹ́ co-pilot òun ni wọ́n ní àwọn aláṣẹ àtolùdarí ValueJet òun ni wọ́n ti seize license wọn. Ah, kí ló dé pẹ̀lú iṣẹ́ ribiribi tí wọ́n ní awakọ̀ bàálù ọ̀hún tó ṣe, bó ṣàṣe rí i dájú wípé ọkọ̀ bàálù ọ̀hún ní láti fò pẹ̀lú gbogbo ìdíwọ́ tí K1 Kwam One tó ṣe, bó ti ń dúró sí iwájú bàálù ọ̀hún, awakọ̀ bàálù ọ̀hún ó rí i dájú wípé òun fò, òun sì gbé gbogbo àwọn oníbàárà wọn wá sí Èkó gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àwọn aláṣẹ àtolùdarí ValueJet òun ni wọ́n ti seize license awakọ̀ bàálù Olúrántí Ògòyì àti ẹni tó jẹ́ co-pilot ẹ̀, ìyẹn Ivan Alọ́ba, pẹ̀lú wípé wọ́n ní wọ́n violate òfin ìrìnnà, wọ́n violate safety rules. Ẹ̀yìn o, ìdí sì rèé tí wọ́n fi ní wọ́n suspend àwọn pilot yìí àti co-pilot, èyún Olúrántí Ògòyè àti Ivan Ọlọ́ba, gẹ́gẹ́ bí wípé wọ́n mọ òfin tó rọ̀ mọ́ ìdáàbòbò ẹ̀mí ara ẹni tó ní í ṣe pẹ̀lú kí ọkọ̀ bàálù ojú òfurufú kó fò. Nígbà tí wọ́n mọ̀, kí ló dé tẹ́ ẹ wá fi lọ violate ẹ̀, tẹ́ ẹ lọ gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín?
Nínú àwọn ẹ̀sùn tí wọ́n tún kà sí Olúrántí Ògòyè àti Ivan Ọlọ́ba lẹ́sẹ̀, òun náà ni wípé wọ́n ní speed eléyìí tí bàálù ọ̀hún tí wọ́n fi gbé bàálù ọ̀hún fò, òun ló kéré jọjọ. Speed yẹn òun ni ó yẹ kó lò nígbà tí bàálù bá fẹ́ balẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ fò, speed tó yẹ kó lò, ó yẹ kó pọ̀ ju eléyìí tó fi gbé bàálù ọkọ̀ ojú òfurufú ValueJet ọ̀hún tó fi gbé wọn fò, ó yẹ kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí èyí, wọ́n ní kò yẹ ó wo nítorí ẹnìkan kó fi wá fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú ewu. Nítorí ẹ̀ ni wọ́n ní wọ́n fi suspend awakọ̀ ojú òfurufú ValueJet Olúrántí Ògòyè àti co-pilot Ivan Ọlọ́ba. Ẹ̀ rí wípé ó lágbára púpọ̀. Àbùkù ló ń lọ sóde. Wọ́n níjọ́ wo ló dé ìwà àbùkù? Ó níjọ́ tóun bá tó tẹ́ lòun ó tó dé. Eléyìí tún gbẹnu tán. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti jáde síta tí wọ́n ti ń sọ ọ̀rọ̀. Àwọn kan ní ìgbéraga Wàsíù Àyìndé, wọ́n ní bàbá, ìgbéraga yín ó pọ̀ jù, ìgbéraga òun ní ìgbéra ṣọ́lẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ tí wàá kanra yín lábùkù ní gbàgede lọ pápákọ̀ òfurufú. Nínú àwọn ọ̀rọ̀ làwọn míì ti ń sọ pé àhà, Wàsíù Àyìndé Kwam 1, ṣebí ìwọ náà ṣe bó lówó ni ẹ́, tó o bá ti mọ̀ pé ò ní lè faramọ́ àwọn òfin tó rọ̀ mọ́ pápákọ̀ òfurufú àti òfurufú, ìwọ náà lọ ra bàálù títì ẹ náà kó sì máa gbé ọ fò, kó máa gbé ọ káàkiri gbogbo ibi tó o bá fẹ́ lọ. Àmọ́ eléyìí tó ṣe kókó ń bẹ̀, òun náà ni pé ká máa bá Alhaji Wàsíù Àyìndé Kwam 1, ká máa bá wọn dúpẹ́ o, torí pé tó bá lọ jẹ́ pé apá bàálù ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ ó lọ gba bàbá lórí ńkọ́, kí làbá máa wí ní ìsinyìí? Kí làbá máa sọ? Àbámà tí máa kọ orin bàbá relé. Ṣùgbọ́n àdúpẹ́ o, àdúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè aláwùrábí wípé apá bàálù ọ̀hún kọ́ kò gbá bàbá lórí, bàbá náà dọ̀jẹ̀. Adúpẹ́, Alhaji Wàsíù Àyìndé, àbá yín dúpẹ́ o lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ṣùgbọ́n tó bẹ́ẹ̀ gẹ́, ibi gẹrẹjẹ ńlá bá gbà. Ó yá, ẹ jẹ́ ká jọ gbọ́n tí NCCA tí wọ́n sọ nípa ọ̀rọ̀ yìí.
To book. As we speak, the passenger is going to be blacklisted for the next 6 months of flying in Nigeria. Aviation rules are made for everybody, for the protection of everybody. There's nothing about the and these rules are global. There's nothing about the rules that is to antagonize any passenger. So even for the passenger's own sake, if you watch those videos, does it speak well of the passenger or the pilot? So we will do everything we can to get to the root of it. And according to him, he must drink water regularly because of a medical condition. The question is, could he not have been offered water on board the aircraft by the cabin crew? These things are simple. Another question we want to ask ourselves as Nigerians is, will this passenger have disobeyed this law, say at Heathrow Airport in the UK or anywhere else outside of Nigeria for that matter? Bola Ahmed Tinubu, if you know him very well, is a respecter of the law. And so is the Honorable Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo. Both of them submit themselves to every security check at every airport everywhere in the world. No other Nigerian is above the law. A law that the president himself obeys, no Nigerian is above that law.